Ṣe rí $7.2 billion tí wọ́n probe Mele Kyari fún yìí, inú mi dùn gan, because man yìí pẹ̀lú ẹni tó bring down country yìí. Kí èèyàn máa parọ́ back to back, Mele Kyari ni. And àwọn kan jẹ́ tún celebrate ẹ̀. TV station yẹn, òun ló criticize Tinubu government jù. Now Mele Kyari now is now in EFCC custody. $7.2 billion, not naira, $7.2 billion, owó refinery. And reason why tí wọ́n ṣe ń try láti disturb Ojúlárí nìyẹn, which is the new NNPC boss. Níbo là ń lọ country? Ṣé Tinubu ló tún ṣe yẹn? Ṣé Tinubu ló ti kó yẹn jẹ? Ṣé Tinubu wà ní presidency nígbà tí orúkọ báyẹn ṣẹlẹ̀? Tinubu ò sí presidency now. He's not a president at that time. Buhari ni. More than four times ní manu Mele Kyari yìí ń bọ́ta several times tó máa sọ fún wa pé a refinery wa máa ṣiṣẹ́, Port Harcourt refinery máa ṣiṣẹ́, Owerri, Warri refinery máa ṣiṣẹ́, Kaduna refinery is in progress, date, one date to one date wọ́n máa open ẹ̀. Still yet we are not going to see anything. Manu yà á ti bọ́ta, á tún dé padà, á tún fún another date, á tún believe ẹ̀, á tún believe ẹ̀. Now, ìkan tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lórí kinní òun ni pé there are some people now tó ń play politics pẹ̀lú kinní wípé nítorí pé ó support òun ló pé ó pẹ̀lú àwọn tó ń sponsor ADC ló fà á tí Tinubu government fi gbé. Why ta fi ń behave by? And we want Nigeria to grow, and that is why I máa sọ fún wa several times, I need láti side ẹnìkan nípa politics Nigeria, because all of them are the same, including Tinubu. And that is why lẹ ṣe máa ń rí mi pé mi ò ń support Tinubu bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣe nǹkan tó dáa, máa sọ. Tó bá ṣe nǹkan tó dáa, máa sọ. But ẹ má yẹ kó jẹ́ pé gbogbo nǹkan la máa play politics. Ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀. Ṣé wọn ò ti mú àwọn tó jẹ́ ọ̀gá ní Warri refinery, ní Port Harcourt refinery? Ṣé wọ́n EFCC arrest wọn ni? Wọ́n make sure pé wọ́n freeze account all of them. Gbogbo wọn pátá ló freeze account wọn. Over $7.2 billion now ni wọ́n trace lọ sí account man yìí sìn, because báwo lẹ ṣe máa sọ wípé ẹ̀ ń tún refinery ṣe for how many years tẹ́tí wà ń bẹ̀? Mele Kyari ló pẹ́ jù as NNPC boss. Kí ni nǹkan tó ṣe? Refinery yẹn ń bo ló wà báyìí? That refinery is not working. Then ẹ jẹ́ ṣ account oye tí ó wà ń bẹ̀. Ẹ̀ náà ẹ̀ ń sọ wípé torí pé ADC, torí pé ẹ wà l'ADC ní Tinubu ṣe ló ṣe hunt everybody. We cannot continue like this and we think we can grow. Èmi mọ̀ pé politics ló ń try láti play. Èmi mọ̀ pé àwọn Tinubu náà ti lóru politics pẹ̀lú bẹ́ẹ̀ yẹn rí, but we need to stop all these things. Báwo la ṣe fẹ́ grow níbi tí wọ́n ti ń sọ wí allegedly ni, fine, but báwo la ṣe fẹ́ grow nígbà tó ń sọ wípé ẹnìkan wọ́n probe rẹ̀ fún $7.2 billion, $7.2 billion? Ìtú ẹ̀mú kan ṣe ń rẹ́rìn tẹ́yàn kan sọ wípé Àtíkù ló máa ṣe ẹ̀, Peter Obi ló máa ṣe. How àṣàṣà báwo ló yẹ fẹ́ possible ní Nàìjíríà tó corrupt báyìí? Do you want to tell me pé Tinubu fún ara ẹ̀, kí ló ń wá lówó? Kí Tinubu ń wá lówó? To me, èmi believe pé the only thing tí Tinubu wá ní orúkọ, pé I want to have, you know, I want people to remember me for so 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 thing. But àwọn politicians yẹn ò fẹ́ jẹ́. Every day is propaganda, every day is propaganda. Wọn ò care. Wọn ò care nípa pé báwo la ṣe lè mú country, báwo la ṣe lè way forward. Interest gbogbo wọn pátápátá ni pé we want to be president. Interest Atiku ni kó di president, interest Peter Obi ni kó di president. They don't even care about Nigerians. Ẹ má yẹ ká tanra wa. Irú àwọn yẹn sìn, irú Mele Kyari yẹn sìn, ó pẹ̀lú àwọn tí wọ́n support ADC, ó pẹ̀lú àwọn tí wọ́n support ADC. Ajẹ̀fẹ́ take oru party yẹn serious wípé àwọn náà máa gbà wálẹ̀ Nínú problem ta ní Nàìjíríà dey play. Ẹ máa ẹ ṣe ẹ máa kọ̀ wá country tàwa yìí, à ń ṣeré pa gan. Country tó ti ń sọ wípé allegedly èèyàn kan wọ́n trace $7.2 billion. Ẹ mọye tí Alison Madueke kó as NNPC boss at that time Jonathan. Ṣe àrí Nàìjíríà one time yẹn? Àkọ́dé bá ṣe ń gbọ́ kan ṣé wọ́n sọ wípé àwọn òun àti Tinubu government, wọ́n jọ ń di bargain. Ó yá, mọye báyìí wá, tó bá mọye báyìí wá, a máa fọyé báyìí lẹ̀ fún ẹ. Just imagine owó Nigerians. Ṣé rí ibi tá a máa ètú jà? Òun ni ọ̀rọ̀ tax tí Tinubu ṣe ń gbé jáde, torí pé a lè máa sọ tax ká má rí nǹkan tá à ń sanwó lé lórí, torí èèyàn kan ò lè wá níbì kan kókò máa kówó tiwa jẹ. Ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nepal. Irú ò ní ṣẹlẹ̀ Nàìjíríà o, àti ẹ̀ gbàdúrà ẹ̀, torí ọ̀rọ̀ irú ọ̀rọ̀ EndSARS yẹn àti gbàdúrà ẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ bí Nepal, kó lọ bẹ̀rẹ̀ ní region wọn. Ẹ má bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, àní wọ́n má bẹ̀rẹ̀ ẹ̀, tó bá fẹ́ bẹ̀rẹ̀, lọ bẹ̀rẹ̀ ní ìlú ẹ. And I'm not saying that the government is trying. No, they are not doing their best, but they are pushing it. Àjẹlé expect kí wọ́n change ẹ̀ within 2 years. It's not possible. Nǹkan tó ti bàjẹ́ over how many years ni? Àbí ṣé Tinubu ti wọlé ńgbà tí wọ́n tí ọ̀rọ̀ $7.2 billion yìí ṣẹlẹ̀ ni? Ṣé Tinubu ti wọlé ni? Tinubu ò ṣàṣì ń bẹ̀ gbá yẹn. So a lot of things ló ti bàjẹ́. Gbogbo àwọn kìnìún ti bà, wọ́n ti bàjẹ́, and àwọn tó bà country jẹ́ jù, máa sọ àwọn Haúsá ni, because àwọn ni wọ́n jẹ́ leaders wa jù. Tábàyì ká Haúsá tó ti di president àti Fúlàní ní country yìí, they are more than 10. Yorùbá ò ju méjì lọ, which is Tinubu àti Buhari, Tinubu àti, which is Tinubu àti Ọbásanjọ́. Then Igbo méjì, Nnamdi Azikiwe àti Aguiyi Ironsi. Ó tán, ẹ mú Igbo èmi jáde. Àwọn Igbo tí ẹ gbádùn ẹ̀ rárá. Ṣebí Yorùbá yìí ṣe eight, Yorùbá ṣe eight, kàtúmú Ṣónẹ́kàn náà, àbí kí Ṣónẹ́kàn lò bí 6 months now. Ìtú èmọ̀ yẹn sọ pé yes, àwọn Igbo ti díù fún kinní yẹn, bọ̀ bọ́ ṣe gbà, bọ́ ṣe gbé bọ̀, ibẹ̀ kọ́ là ń lọ. So àwọn ẹni yìí, àwọn tá à ń pè ní leaders wa yìí, a lot wà tó ti bàjẹ́, a lot wà tó ti bàjẹ́. Corruption ti wà so deep ní country, òun ló fà á tá a fi grow. Kí wọ́n máa ká, kí wọ́n máa sọ wípé ah, wọ́n fẹ́ wọ́n trace over $7.2 billion sọ́dọ̀ ẹnìkan, one person. Kí ẹnìkan wá máa sọ wípé torí pé ó wà ní ADC lọ́ṣẹ̀ hunt ẹ̀. Ṣe ní pẹ́lú mi ò ní làákàyè? Àjẹfẹ́ yẹ kí Nàìjíríà máa da, kí Nàìjíríà máa grow sí. Ẹ wò, ẹ má yẹ ká sọ̀rọ̀ jù lórí matter yìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.